Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
مالك يوم الدين.
مالك يوم الدين.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kí Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa ṣàlékún kẹfà Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, àwọn sàhábà, àwọn almuhajirun àti gbogbo àwọn ansar, Ọlọ́run kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ àfa àgbà tí wọ́n sùn lábẹ́òkúta, bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ àbá wa Alhaji àgbà ní Mọ́sígbà, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Ọlọ́run bá wa kẹ́ bàbá wọn oníwàásí àgbáyé, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Àwọn òkú ẹnì kọ̀ọ̀kan àwa náà àti gbogbo àlùfáà ẹni Ọlọ́run tí wọ́n ti lọ wọn ni, Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì.
آمين.
Ẹ ṣe àmín lẹ́ẹ̀kan sí.
آمين.
Àmín lẹ́ẹ̀kan sí.
آمين.
Bisimilayi kul huwallah.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين.
Ọba sọ́dọ̀ sàmánu àwa foundation, Alhaji Wẹlẹ́kẹ́, sàmánu wa. Gbogbo orin tá à ń bá ń rí, ládàá tá à ń bá ń rí, ẹni ó ṣe sábàbí rẹ̀ lójú ọ̀nà báyìí tá a wà yìí pé ká máa sí wáàsí lálẹ́, Alhaji Ẹlẹ́kẹ́ lọ́lọ́run fi sábàbí.
الله أكبر.
Ọlọ́run bá wa ṣe orí ẹ̀ fún.
آمين.
Gbogbo ń tọ́jáde lára yín lọ́mọ ọlọ́mọṣà sí wọn léèyàn.
آمين.
Afọlábẹ́ àfiṣàdúrà fún gbogbo àwọn bàbá wa, àwọn àgbàlagbà wa ní ládùúgbò wa, ní mọ́sálásí wa ní àwọn náà wọ́n jókòó lọ́wọ́ àlàáfíà wa yìí. Bàbá àgbẹ̀tì ni Alhaji Abdulfatai inú ni bàbá wa ní ọ̀rẹ́ mi, gbogbo ayẹyẹ wọn pọ̀ ẹ́n kí n wí bẹ́ẹ̀ kí n tó bẹ́ẹ̀. Bàbá wa Tìjàní àwọn ní lọ́dọ̀ mi àtàwọn tó ṣe pé ìdíwọ́ kìíní ọ̀ní jẹ́ wọn ó lè wá lónìí.
الله.
Ọlọ́mọba aṣọ́rí ẹ̀ gbogbo wọn.
آمين.
Gbogbo ń tọ́ jáde lára tiwọn náà, dákun Ọlọ́run mọ̀jẹ̀ wọn ó wò báyìí kí wọ́n bú ẹkún.
آمين.
Gbogbo wa yẹ ẹkún tẹ́ bá sun, ẹkún táwa náà bá sun lára àwọn ọmọ yọ jẹ́ kó dùnú Ọlọ́run.
آمين.
Bisimilayi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر. آمين.
Inú oore tọ́lọ́run ṣe fún Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run pa Ànábì lé púpọ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run ṣe oore ẹ̀ fún Ànábì púpọ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bù kí Ànábì púpọ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, òun náà sì mọ̀ pé Ọlọ́run nífẹ̀ẹ́ òun. Bẹ́ẹ̀ bá wá ń sin ajá, bájá ti kú kó burú tó, tọ́wọ́ ipá àfẹ́lẹ́kẹ́ ní sìn tó sì burú, èmi máa wá wá àfẹ́lẹ́kẹ́ wá tó yẹ pé nkọ̀kọ́ dúró nu mọ́tò pé àfẹ́lẹ́kẹ́ ẹ bọ́ ta o, bẹ́ẹ̀ bá sí lèmi ó tọrùn ni o. Táfẹ́lẹ́kẹ́ jáde tá a dì mára wa sẹ́ẹ̀ni, yóò mọ̀ wo àfẹ́lẹ́kẹ́, yóò mọ̀ mìíràn, yóò mọ̀ wèmí náà. Tí bá wò wá àjọ jókòó báyìí, wọ́n sì tú lẹ́yìn rìn lọ ó dùn wá tá à ń jẹun, ọwọ́ sọ́dọ̀ àfẹ́lẹ́kẹ́. Àfẹ́lẹ́kẹ́ fọwọ́ra lé pé ah kíni, how are you, omi ra báyìí. Táfẹ́lẹ́kẹ́ bá ní ẹ̀fọ́ kan, èmi kọ́kọ́ lè máa gbọ́, àmọ́ ńgbà tí ń bẹ̀rù àfẹ́lẹ́kẹ́ tó sì mọ̀ pé mi máa wá lójoojúmọ́, yóò wo, yóò wá lọ wọnú ọpọlọ rẹ̀.
Ló kó òórùn mi ṣé mo máa ń wá bí dáadáa? Yóò sọ pé ah, ẹ tí mo wá yìí ni tẹ́jọ́ máa jẹun táyà ẹ yóò wá mi o. Tí n bá fọwọ́ ra rírí tí àwọn kí ajá lójú kan tí fi wó yàn, kì í ṣe pé ó fẹ́ gé mi jẹ, àmọ́ yọkàn wò mí. Àmọ́ téèyàn bá láyà, ojú yẹn yóò ní lè fọwọ́ kàn lérí. Inú ẹranko tó burú jù òun náà ni. Tọ́wá yìí gbọ́gọ́rùn ọdún ni tó ti rí ọ, tí wọn náà bá lọ ọgọ́rùn ọdún láyé, tọ́wá yìí pé alápá wọn ti rà á, wọ́n ti wá rà ó ti lò nǹkan bí 40 years lálápá, ìwọ wà lálápá ọ̀nà ọ̀rà kan, tọ́ba rí ọ yóò mìírù ẹ ẹni yìí ni yóò mìírù, yóò wá dùn ọ, yóò fara nù ọ pé òun mọ̀ ẹni àtijọ́ ni ajá lọ́wọ́ bò wá sáṣẹ ọpọlọ rẹ ọba afẹ́ wí. Wàṣúkọ̀láwù mínísímì lèjìláhù tó fẹ́ lọ́tọ̀ ń dààmú nù. Wàṣúkọ̀ Ọlọ́run pín, ó pín, ó pín nù ọkọ rẹ̀, ó pín fún ànábì. Wàṣúkọ̀láwù mínísímì lèjìláhù.
وشق له من اسمه ليجله وذو العرش محمود وهذا محمد.
Ọlọ́run fẹ́ràn ànábì Muhammad púpọ̀.
صلى الله عليه وسلم.
Ọlọ́run tún wò sá ọ̀nà wa ma arsalnaka illa rahmatan lil alamin.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ̀yin náà bá wa pa.
بسم الله الرحمن الرحيم.
Wa ma arsalnaka.
وما أرسلناك
Ọlọ́run láàárọ̀ ní kankan rárá.
إلا رحمة للعالمين.
Àárọ̀ ní kankan wa nẹ́bí tayọ pé kọjá àánú fáyé. Bí ibà sọ láti nẹ́bí Muhammad, ẹ wo gbogbo àwọn ìjọ ànẹ́bí Ọlọ́run tọ́lọ́run ti parẹ́, àwọn kan tọ́lọ́run ti parẹ́, ìjọ Ṣọ̀ẹ́bù Ọlọ́run àlákà wọn pa wọn rẹ́. Bògì lọ́lọ́run fi bá wọn jà. Bọ́ọ̀rùn bá mú wọn ní ẹbọ bògì, àwọn ìjọ Ṣọ̀ẹ́bù ń gbọ́dọ̀ dojú ẹ̀, ẹ bá kónu bògì wọn ó sì gbẹ kalẹ̀ hàn.
Allah.
Wàmọ́.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run àfi kankan rọ àánú la ní ọjẹ́ báyé. Ẹ̀rí àwa náà ni the last ìjọ, àwa náà làwa rí Ọlọ́run fi jù. Gbogbo rírí fi tá a wá lọ́wọ́ ọba fi ìsìn wo tàlẹ́ yìí máa la ìsìn bójú kú.
Sallallahu alayhi.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Orí ń gbà tó kọ́ kíta àkọ́kọ́ tó tó a ní lil alamina mọ́tò ṣe ìsìn àrùn nù mọ́.
وما أرسلناك إلا رحمة
Lil alamin.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ bá ké Kùránì. Kò sí ní tàbí ọ̀rọ̀ sáyé ìwà ní Muhammad.
صلى الله عليه وسلم.
Òun náà lolùkọ́ àgbà àwọn Alhaji Abdulfatai tíṣà ni. Àwọn ń gbowó oṣù, ànábì ò gbowó oṣù.
Sallallahu alayhi wa sallam.
Òun náà làáfà àgbà ó wà sí, àwọn ń gbowó wá sí, ànábì ọ̀gbà kọ́bọ̀.
وما أرسلناك
Àrùn ní nǹkan kan.
إلا رحمة للعالمين.
Àfi kí ni àfikọ́ jẹ́ kí ni rí? Àfikọ́ àánú la fi rán sáyé. Àánú.
الله.
Nítorí ànábì tọrọ fún wa nìyẹn.
صلى الله عليه وسلم.
Wa ma arsalnaka.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Wàláyé, àánú la ní ọjẹ́ fáyé. Ọlọ́run sì wo bẹ́ẹ̀ lóòótọ́, ó sì ṣàánú wa nítorí tànàbì.
Sallallahu alayhi wa sallam.
Àwọn àjọ tó ti lọ tọ́lọ́ ń parẹ́, wọn ò jíyàn gbé.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Àsìkò tí wà yàwó àjọ ànẹ́bì, àsìkò wà yìí là ń jí odidi òkú gbé. La léwèrè lóru gbìgbìgbìgbìgbìgbì torí ayé, torí afẹ́ lágbára, wọ́n sì rẹ́ ètè wèrè. Wèrè kan bẹ́ẹ̀ tí mo fún lówó ládé wọlé ìmọ̀ ibi tí ń jòkó mọ́ nísìn bí ọba tí kú. Bẹ́ẹ̀ bá ti kọjá ọ̀dọ̀ ọlọ́pàá, tẹ kọjá wájú pólísì Adéwọlé tẹ fẹ́ já sọ́nà ibi tẹ́ fi mọ́ gbà lọ sí ẹ̀rí George, tẹ pé táwa já junction báyìí, ọwọ́ òsì láyà sí. Ẹ bá fẹ́ yà ẹ̀rí lórí pọ́líbẹ̀tì báyìí, ẹ̀rí ní rọra jòkó. Ó ta ìdí wọn ti rẹ́ ìtì rẹ̀. Wọ́n á béèrè pé kílẹ̀ adé fọgà yẹn wá ní à àwọn kan wá lóru. Wọ́n rẹ àyìnlá ẹ̀wọ̀n mádàmà. Torí bá fẹ́ àmọ́ tẹ́ fẹ́ fi ṣe ṣé ẹ wàá sun ètè wèrè jẹ. Àwọn ìjọ tó ti lọ dára wọn bá ba tiwọn jẹ́, wọn ò ṣe tó bẹ́ẹ̀. Ìjọ Lúùtù, ọkùnrin ní bọ́kùnrin sùn ni. Ẹ wá wáyé lónìí, obìnrin bọ́kùnrin sùn, ọkùnrin bọ́kùnrin sùn.
La ilaha illallah.
Ìjọ ànábì Lúùtù torí pé ọkùnrin bọ̀. La ilaha illallah.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ànábì Lúùtù ké orí awùlá ìbàdàn tí àwọn ọmọ mi obìnrin ní ìbí ọkùnrin, obìnrin ni mo bí, àwọn ní gidigba gidigba nulẹ̀ yìí. Irọ́, wọ́n ní òsín tọ́ka o. Ọkùnrin ní bọ́kùnrin sùn, ó ti wá wà láyé nísìnyí. Láyé nísìnyí àtẹni ó ṣe ìyàwó fẹ́ sí ẹ̀sìn ìyàwó ẹ̀ báyìí. Àti lóbìnrin tó fẹ́ obìnrin, kọ́dà àti rí ìyá tó fẹ́ ọmọ ẹ̀ tí wọ́n ṣe ìyàwó gidi. Àmọ́ lọ́hùn wo tànẹ́bì máa la kò sì pa wá rí.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹ wo bóyá tún Kéènì náà ó lè pé tún kébẹ̀ kọ́ wá jẹ́ kí nùnú ọ wáyé.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Àwọn èèyàn sì wá di gbá ṣẹ̀ṣẹ̀ ká ṣẹ̀ṣẹ̀ ní àyè máa sọ fún wọn pé ẹ máa ké, ẹ bá sì fi kásẹ̀tì sí, ẹ sì sí èrè, ẹ máa pé ìgbà kan ìgbà kan ìgbà kan nìyà ọ̀jẹ̀ ẹ̀yìn kù, ẹ sì ń kọ́ yìí.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Bàbá wa Tìjàní, Ọlọ́run wà lẹ́bi ìfín kankan rán sáyé, ìrún ní kankan sáyé tayẹ kọ́ ọjà àánú fún wa. Àánú nìlà ń dẹ́dùn ní, àánú nìlà ń lòdùn ní. Àwọn jẹnẹrẹ́jà tí tó ń bọ̀ táyé ọ̀bá tí kò mọ̀ ọ̀já yé mọ́, àánú nìlà làwọn náà máa lò.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọmọ ọlọ́mọ ọlọ́lọ́mọ yìí tán jí gbé, gbogbo eré eléri, gbogbo ẹ̀ ni wọ́n hú tán. Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run sì wo wa ràn gbé. Mo ti wo tànà ìgbọ̀n yìí là ẹ̀ sá kù ibi Ọlọ́run lọ́ọ́ dúró dénú ẹ̀ sá kù bẹ́ẹ̀ bá ronú pìwàdà tẹ́mi bá fi bọ́ lára ayé ẹ̀ dára.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ẹlẹ́gbẹ̀ẹ́ ké dáadáa.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Àánú la fi rán ọ sáyé gbogbo ayé. Àwa ará àánú lára àwọn aláṣẹ wa, àrà àánú lára àwọn olórí wa. Ìyàwó ọ̀rọ̀ àánú lára ọkọ ẹ̀, ọkọ ọ̀rọ̀ àánú lára ìyàwó ẹ̀, ẹ̀gbọ́n ọ̀rọ̀ àánú lára àbúrò, àbúrò ọ̀rọ̀ àánú lára. Nítorí afẹ́ lówó, ọmọ ọ̀làánú yẹ kó wo oṣù mẹ́sàn-án, kò wo wàhálà, kò wo kó gbẹ kó tọ̀ láìda, ó sì mú ìyá rẹ̀, ó sì gèrè ẹ̀.
La ilaha illallah.
Ọ̀tàn lóko, ọ̀tàn ìyá lóko, ìyá tẹ̀lé. Ọ̀nà ìyá ní igi lẹ́yìn ọrùn, ìyá paralyze. Gbogbo tó bá yẹ ṣèyàn níyà yìí, ibi tí mo fọwọ́ kàn yìí, tí wọ́n bá nà yẹn ní kẹ́ńbẹ̀ dáadáa, èèyàn paralyze. Wọ́n kẹsẹ̀ rẹ bọ́ náà yìí kọ́ra òní mọ́. Òun ní control gbogbo tá à ń ṣe láyé. Bọ́ ọba l'accident, tá a bá ní spinal cord ti kán, ti parí.
La ilaha illallah.
Bọ́ bá fẹ́ ṣe dáadáa fún ara rẹ, ẹ sọ fáwọn ọmọ ẹ sọ fún dókítà kó fún mi lábẹ́rẹ́ ẹ̀kú, kò sí nǹkan kan tó ṣẹ́kù mọ́.
La ilaha illallah.
O ò lè gbọ́ nǹkan kan mọ́ láyé bó ti máa wò ni. Táwọn ọmọ bá fa abẹ́rẹ́ gún wọn báyìí, káwọn mẹ́wàá ọmọ abẹ́rẹ́ lọ́wọ́ kán máa fi gún wọn báyìí, wọ́n kàn máa wò wọ́n báyìí.
La ilaha illallah.
Etí òjò ọmọ ti damage.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọlọ́run láàbí kankan rán tó tayọ àánú. Àánú náà là wá ń lò, àánú náà ìlà wá ń ná, àánú náà ìlà wá ń jẹ, àánú náà ìlà wá ń mu. Ó bí ọba sí ìtọ́lọ̀ ọ̀rọ̀ wífà nẹ́bí mu ni yóò ti ká àwa náà kú o, àwọn kan ó ti kó bá wa. Nítorí mo fẹ́ lọ́lá, nítorí mo fẹ́ nípò, nítorí mo fẹ́ ní èèyàn, nítorí mo fẹ́ bọ̀ kiri ọmọ ọ̀rọ̀ ẹ̀wọ̀n kan ni ó kú díẹ̀ ní sídẹ̀yìn ọmọ sọnù. Wọn ni wọn ò rí kinní mọ́ láti jẹrin, àwọn alágbára ó ti lò wọ́n nítorí kíni? Torí ayé. Haúsá kan bẹ, Malam Muri tí màá bá mi fárí ní àsàtà àmọ́dá Malam Muri àní dúníyà banza. N bá pèrè ní fóònù nísìnyí, wàláhì bí ọba ti sùn ẹgbẹ́ tí ó gbé àfà dúníyà banza. Ebi ayé ayé yẹ̀yẹ́ wàláyé mi, èmi ló fi yẹ̀yẹ́ ayé fa ẹgbẹ́ kí ló fi bí yẹ̀yẹ́ ayé. Ibà mi farun bẹ́ẹ̀ níwájú àwọn mọ́tò mi bẹ́ẹ̀, ibà mi farun, ibà mi farun. Ọba àwọn mọ́tò báyìí, mo ní ah, mo ní wàrẹ́ nìkan náà nìkan ló mo ní ẹ̀ wọ́n ná dúníyà banza, mo lè rí ọ̀dà.
وما أرسلناك إلا رحمة للعالمين.
Ọ̀rọ̀ bí Kùránì ti dùn tó yìí, bàbá rẹ̀ iná yìí ọkùnrin, bàbá rẹ̀ tí ọ̀mẹ́nu yí padà gòkè, bùtùlù làágbè.
وما أرسلناك إلا رحمة للعالمين. وما أرسلناك إلا رحمة للعالمين.
Àánú ni mo fi ọ́ ṣe báyé, bí n bá ṣe bẹ́ẹ̀ yìí ti ká wọn kú o, mo ti palẹ̀ wọn mọ́, bóun èmi ọlọ́run bá fún mi sìn wọ́n nù, ẹ wo mi tú fánù, òun mo fi sin ayé nù. Nígbà tí Núhù ṣépè láyé tó ní ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ìwọ Ọlọ́run, ẹni tá kì í kú lé lórílẹ̀, òun ọ̀fẹ́ rí mọ́. Ẹni tá kì í kú lé òtí ó pé o bá ń palẹ̀ wọn mọ́. Alal ardi minal kafirina dayyara.
رب لا تذر على الأرض من الكافرين ديارا.
Afẹ́lẹ́gẹ́ Ànábì Nuhu ẹ̀ sì pé alayhi salatu
عليه الصلاة والسلام.
Ó ní wọ́n Ọlọ́run ọba mi o.
لا تذر على الأرض من الكافرين ديارا.
Innaka in tadharhum yudillu ibadaka wala yalidu illa fajiran kafara. Ẹ wo Ànábì lé ó lé kalẹ̀, ó ní wọ́n Ọlọ́run àkọ́kọ́ ọ̀rọ̀ kí ló fa ọ̀rọ̀?
Abiyamọ tó pọn ọmọ sẹ́yìn báyìí inú àwọn kèfèrí, ọmọ tó pọ̀ sẹ́yìn bí kéè ọmọ wa ní, "Mami, ẹ máa mú kò." Ah, ìyá bá fún lóko, ìyá fún lóko ni ó wọ ànábì Nuhu ni èlé ni ọmọ tí wọ́n pọ̀ sẹ́yìn. Ah, ànábì Nuhu wa dákú, ńgbọ̀ dákú tó yájú báyìí. Ànábì Nuhu yájú ni wọ́n dájú sí ẹ̀ńtà sọ pé kú lé tí ó ní ooo nínú àwọn kèfèrí yìí, ah, bá a palẹ̀ wọn mọ́. Ẹ wò gan, ó ń torí pé innaka intazarhum, ìwọ Ọlọ́run tó o bá ṣẹ́ wọn kù, yudillu ibadaka, àwọn ẹrú rẹ tí ó gba tiẹ̀, tí wọ́n ṣe ń tọ̀ ń fẹ́, tí wọ́n kírun, tí wọ́n gbààwẹ̀, àwọn yìí ó nù wọ́n. Bọ́ ọ bá ṣẹ́ wọn kù, wọ́n sọ wọ́n nù. Wala yalidu illa fajiran kafara. Ẹ wò gan, wala yalidu illa fajiran kafara.
ولا يلد إلا
Tọba kì gírì yọ dàrú. Wala yalidu illa fajiran kafara.
ولا يلد إلا فاجرا كفارا.
Olùwọ́lọ́ intazarihum yudillu ibadaka wala yalidu illa fajiran kafara. Wọn ò ní bí kankan, wọn bá tọ́ bá sẹ́wọ̀n kù, tọ́ bá ń bẹ báyìí wọ́ lọ́wọ́, wọn ò ní bí, wọn ò sì ní lékún ní kankan, kèfèrí ni wọ́n máa jẹ́. Ha, Ọlọ́run ní wọ́n tún bá nù ọ̀ya, Ọlọ́run fomi sin ayé nù. Omi bọ́ lókè, ìsìn jáde ńlẹ̀.
Allahu akbar.
Odidi ilé, omi sì ń gbé gbígbà tó gbélé sáná. Bẹ́ẹ̀ náà ní irú èèyàn lọ. Ìyàwó ànábì Nuhu àtọmọ rẹ̀ ó di gbàgbà làyìlà ọba tí èsì sàbòsí ẹ lápẹ́ ní Allahu Akbar.
Allahu akbar.
Ọlọ́run èsì sàbòsí. Ẹ jọjọ ẹ fà àwọn mẹ́ta múlẹ̀ o, ọmọ gómìnà ni wọ́n, ẹ fi wọ́n lẹ̀. Ìyàwó gómìnà náà nìyẹn ní káwọn ọmọ bọ̀ wá, ìyàwó His Excellency, ẹ yẹ wọn sọ́tọ̀. Ọlọ́run ò ṣe bẹ́ẹ̀. Ìpè yẹ ìyàwó Núhù àwọn ọmọ Núhù ẹ fi wọ́n sọ́tọ̀, omi ń gbé wọn lọ. Ń bọ̀ ya ó dójú ẹ̀, ànábì Nuhu wo ọmọ rẹ̀, ọmọ ṣe o.
Allah.
Allah.
Ọmọ lọ, ànábì Nuhu ń tẹ̀lé wá wá padà wá ẹ ṣe èmi ni ó tẹ̀ la ilaha illa.
Muhammad Rasulullah.
Wa hala baynahum al-mawj.
Allah.
Ibi wá ẹ tún pè é bá ànábì Nuhu ti ń tẹ̀lé ọmọ rẹ̀ lọ tí àánú ọmọ ń ṣe abiyamọ. Ọlọ́run ní innahu laysa min ahlika.
Innahu laysa min ahlika.
Ojú dàrú. Innahu laysa min ahlika.
Innahu laysa min ahlika.
Wọnú kì í sọmọ rẹ, eléyìí ò sínú ẹbí rẹ. Ànábì lónìí innahu min ahli. Ànábì Nuhu dààmú. Ọlọ́run ní kì í sọmọ rẹ. Ànábì Nuhu ní innahu min ibni, ọmọ mi ni. Ọlọ́run ní kò ní kì í sọmọ rẹ. La ilaha illallah. Ọlọ́run ní kì í sọmọ rẹ. Ànábì Nuhu Ọlọ́run ọmọ mi ni. Ibi wá wọ̀ wá wa hala baynahumul mawj.
Allah.
Omi gidi ọgbàrin wọn ọ̀rọ̀ tán. Ọmọ wa ké mi oní inni zahibun ila al-jabali ya'simuni minal ma'i. Kuranu nufa.
Akramakallah.
Ó ní lérí òkè ni, òkè tí ń lọ ni, ya'simuni minal ma'i, yọ là mí lọ́wọ́ mi tó dé yìí tí wo tí omi ń gbé. La ilaha illallah.
Muhammad Rasulullah.
Gbogbo ẹ̀ ń ṣe rẹ̀ yìí. Adébùnú wọn ní la asima al-yawma, ẹnìkan tó lè gbà yẹlẹ lónìí òsì òkè wọn ní ọgbà wọlé àfẹnì Ọlọ́run bá gbà lónìí kò dá ló. Ọlọ́run mo sọ fún ọ pé kì í sọmọ rẹ. Ọmọ Ànábì Nuhu parẹ́, ìyàwó Ànábì Nuhu parẹ́.
Allah.
Lọ́ba yìí báwọn ìjọba ayé ni wọ́n ṣe fún ẹ̀ kọ́dẹ̀ òun lè kejì wọn ti ń ṣe dáadáa sí wọn, wọ́n ṣe é fún ẹ̀. Ọlọ́run òwò kó Ànábì Nuhu jíṣẹ́, ó jíṣẹ́ òun Ọlọ́run fún 50 ọdún díẹ̀ 50 ọdún.
Which is 950 years ló fi deliver message Ọlọ́run lórí ilẹ̀ ẹlẹ̀. Kì í tí kan yẹ ọmọ ọdún tó mú gangan wá ń jẹ́ ẹnu tó fi jíṣẹ́ Ọlọ́run ní 950 years. Ẹ wo Ọlọ́run.
Allah.
Allah.
Ẹ gbé àwọn ìjọba táyé ni wọ́n ní ah ah ah, ó try for community wa gan, nǹkan bíi 40 years ló fi sí community wa yìí, ẹ jẹ́ ká compensate wọn kan máa lọ. Ọlọ́run pamọ́ ẹ̀rẹ́ pàyàwó ẹ̀rẹ́ kí lọ́kàn Ọlọ́run bí ọba tí èsì àbùsí ẹ gbọ́ ni wọ́n ní mọ́ni amílá sọ́ọ̀lì fali nafsi wọ́n mọ́ni asa fa'alayha wa ma rabbuka bizallamin lil abidi. Ẹ wọ́n lọ́wọ́.
من عمل صالحا.
Má fún sọ́ọ̀nì ní ṣídà.
من عمل صالحا فلنفسه.
Man amila salihan falinafsi. Ẹ wí bẹ́ẹ̀.
من عمل صالحا فلنفسه.
Ẹ̀yin tẹ́ wá gbọ́ wá sí lálẹ́ yìí, ẹni bá ṣe dáadáa nù wa falinafsi, ó ṣe fẹ́mi ara ẹ̀ ni o. Ẹni tí ń sunkún tọ́ rẹ̀ lẹ́kún, ó ṣe fẹ́mi ara rẹ̀ ni. Wá sí wa ṣé wá sí wa diamond nù àbí zobi? Law kana jadidan, law kana tawilan,
Diamond.
Akramakallah.
Law kana kathiran.
Diamond.
No.
Kálímà mẹ́tẹ̀ẹ̀ta yẹn.
Diamond.
Ṣé diamond ni?
Diamond.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Gbogbo tó o bá ṣe, o ṣe fún ara rẹ. Tẹnìkan fẹ́ bàjẹ́, ọwọ́ sáré síbẹ̀, ó tún ṣe. Kọ́dọ̀ ọ̀jẹ́ nìkan kan sọ fún pé èyí kọ́dà alágbè àríwá bọ̀ ṣe nìkan náà fi bàjẹ́, òtúbọ̀rọ̀ jẹ́nu má sọ fẹ́ nìkan kan tó ti ṣe náà, wọ́n mọ̀ bá tiẹ̀ lọ. Ta ló ṣe fún? Òun kọ́ ló ṣe fún, ṣe fún ara rẹ.
Law kana kathiran.
Law kana tawilan.
Law kana jadidan.
Law kana Jadidan. Law kana kathiran. Jadidan lọ ṣáájú, tawilan lọ tẹ̀lé, kathir lọ́gbẹ̀yìn. Ẹ jama, wọ́n bẹ ní asáà fa'alayha. Ẹ ò kúrò àrùn o. Wọ́n bẹ ní asáà fa'alayha. Ẹ wí bẹ́ẹ̀.
ومن أساء فعليها.
Ìtọ́kọ́kọ́ wà ní pé mọ́ni amila salihan falinafsi, ẹni bá ṣe dáadáa, falinafsi, ẹ̀mí ara rẹ̀ ló ṣe fún. Ó kírun ní ọgbà àwẹ̀ ní, ó ṣe dáadáa sí ìyá rẹ̀ ní, ọ̀dààmú torí kí ìyá rẹ̀ lè jẹun, ọ̀dààmú torí kí bàbá rẹ̀ lè raṣọ pààrọ̀. Ó ìwọ náà ro wàhálà tí wọ́n ṣe lérí ìwọ náà ni. Àwọn ìyá wa wọ́n lóyún wa bẹ́ẹ̀ díndín oṣù 9 pẹ̀lú ara níní. Ah, oṣù 9. Bàbá mi tún burú, ètò nínú àwọn tòun tóyún náà ó sì bẹ́ẹ̀ nù kù. Wọ́n pé mọ́ ní aláàjì mọ́ ibo orí kó lóyún, ibo orí kó lóyún aláàjì. Ó ti lọ́ọ́ mú mu kú mu lédè wọn mọ̀ pé ẹnìkankan lóyún. Wọ́n wá gbé sáà mú bùnátà jáde, ẹni wọ́n wá sùn àwọn alájà ní, wọ́n wá móbìnrin jáde lọ́ọ́ sùn lọ́dún ilé kejì. Wọ́n wá jí láàárọ̀ ńgbà gbogbo tó mú dá lójú ẹ̀ rẹ̀ lóko yàyídá. Àwọn bàbá wọn báyìí kékeré ń lè sùn, ń lè mú wọn bù sínú. Wọ́n bẹ lọ́rọ̀ alájà kí lè débẹ̀ ẹ̀ ń jà lánàá. Wọ́n á ní ká lọ sùn bàbá amágàjì ní ká lọ sùn lọ́rọ̀ alájà ní wọ́n lọ yẹn sà àwọn bàbá yìí lórí ibú ló sí bàbá ẹ tún wá wò kán o, bí wọ́n ti tún wí mu wọ́n ti tún sẹ́ lọ́wọ́.
Allah.
Kẹ́ ẹ bá mọ̀ nípa òbí wọ́n tó ń bẹ ní tí ìyá rẹ̀ àti bàbá rẹ̀ ọ̀gbádùn rẹ̀, ọmọ ò lè, ọmọ wọn náà ò lè gbádùn ọmọ o, àfi kọ́ sáré iwájú Ọlọ́run o. Àwọn méjèèjì yẹn dangerous o, bàbá àti ìyá.
العيش ماد فأكرم والديك به.
Dákun, kí ló kọ́kọ́ wí?
العيش ماد فأكرم والديك به ولأم حولا بإكرام
وإحسان.
Kò sẹ́ni tó dìsẹ́fù ká tọ́jú wọn, ká pọ́n wọn lé tó tayọ̀ ìyá àti bàbá.
Tẹ̀ táwọn ìyá yẹn.
وحسبها العمل.
Yọ kẹnubọ̀ wá ní mú báyìí, wọ́n fa ikùn mú wa, wọ́n tu la ilaha illallah.
وحسبها الحمل والإرضاع تدمنه.
Àbá aṣọ tí wọ́n tẹ́ wá ń dì í nì tí wọ́n wọ pátá sí fún wa ń gbà wọ́n kọ́kọ́ faṣọ kan tẹ́ wá ń dì tẹ́ ń pè pampasì tì sí inú pampasì tó kálùbáríkà lọ nísìn tí ọjà àwọn ìyá ọlálùbáríkà mọ́. Ṣé àwọn ìyá tiwa aṣọ ni wọ́n tẹ́ sí wa ń dì, wọ́n wá wọ pátá sí. Bàbá adébí kan wọ́n pé ọmọ rẹ̀ ọ̀dà kò ti yàgbé fa ẹ kò ti yàgbé. Wọ́n wá tu, wọ́n tu, wọ́n yọ pátá, wọ́n bá yọ pátá, aṣọ tí wọ́n tẹ́ ni wọ́n wá fọwọ́ wọn náà wọ́n lè gbé wọ́n lọ fọnù. Ìyá rẹ̀ ọfọgbẹ́ rẹ̀ pẹ̀lú ọwọ́ ẹ̀. Kí ló fi sọ lẹ́sàn? Wo fóònù tí wọ́n ń lò, wo fóònù tí ìyá rẹ̀ ń lò, sórí pé ayé rẹ̀ ò lè dá.
وحسبها الحمل.
Rọ́bà bíi mẹ́rin níbẹ̀ lára fóònù ìyá tiẹ̀ nìkan, torí pé eré rẹ̀ ni ọ̀dà eré ìyá rẹ̀ kọ́ mọ́.
وحسبها الحمل والإرضاع تدمنه.
Ádámà tí wọ́n tàn wá lọ lálẹ́, wọ́n fi mú ọ ni, wọ́n ò ní fi mú ọ ni. Ẹlòmíì ó kì í mọ́lẹ̀ kí mo tó pọ̀ nfẹ̀ tí àdìgbẹ́ wà láyé mẹ́fẹ̀ mọ́ wà láyé sábò ti lóyún. Bóyá bẹ́ẹ̀ lọ̀rọ̀ rí ọjà sí, òwò fóònù tọ̀rọ̀ rà fún.
وحسبها الحمل.
Ọwọ́ lọ ra gbẹ máa ń taná sínú ọ̀sàsà àbí kí wọ́n ń pè é. Ọwọ́ ara fáwọn àlájà, àwọn máa ń pè èmi ìbẹ̀rẹ̀ tí màá kèmí àbí wọ́n bá sọ̀rọ̀. Ẹ́ẹ́ Ọlọ́run ní kò lè yẹ ẹ́.
العيش ماد فأكرم والديك به.
Oúnjẹ tó bá dá òun ni ọjẹ́ wọn jẹ, oúnjẹ tí wọ́n ń jẹ, ìwà tìyàwó rẹ wẹ́rẹ́ tẹ́ ń jẹ, ìwà tìyàwó rẹ wọlé tẹ́ ń gbé, ìyá rẹ àti ẹran ni wọ́n jọ gbélé. Àwa lọ wà lìjẹ́ náà. Bọ́ọ̀ fi gbogbo ọjọ́ ayé rẹ tọ́sẹ́ kù lò láyé tó fi gbà wẹ̀, ó ní ó lè wà lìjẹ́ náà.
والأم حولا بإكرام وإحسان.
Afẹ́ ẹlẹ́gẹ́, afẹ́ ẹlẹ́gẹ́, torí kọ́mọ kọ́mọ ó lè bẹ́gbẹ́ mu. Ìyá mi ẹnu ilẹ̀ tí wọ́n pín nínú nǹkan bàbá tiẹ̀ náà, ilẹ̀ tí wọ́n pín, ó sì ní wọ́n ta iye wọ́n bá rí. Ọmọ yìí ní wọn bá sanwó yìí títí ọ̀sẹ̀ tí ń bọ̀, ó ní òun ó fẹ́ẹ́lì gbogbo ẹ̀. Láti bí ọdún bíi 4 kọ́mọ́ tún fẹ́ẹ́lì mọ́. Wọ́n á gbàdàjà ẹ̀ mọ iye tí wọ́n ń pè lẹ́ ní 200,000 wọ́n ń pè, 500,000 wọ́n pè lẹ́ o. Àní ẹ bá ń kó ẹ̀wọ̀n kan nítorí tiẹ̀, ìyá rẹ̀ talẹ̀, ọ̀talẹ̀ bàbá rẹ̀ tó jogún lọ́wọ́ bàbá ẹ̀, ọ̀tá takuta. Ọwọ́ àti tán ọlọ́ọ̀ra fóònù fún gẹ̀ẹ́fúrẹ́ǹdì, fúnra dátà sí fún ọwọ́ gbé fóònù rédèrèdè fáwọn alájà. Ọwọ́ lọ́rọ̀ rẹ̀ ọjà ọ̀ra wọn, Ọlọ́run tàn ọ́ lọ́wọ́ ni. Bóyá tùrọ̀tùrọ̀ gan ni ọgbẹ̀sẹ̀ lọ́wọ́ ẹ̀.
وحسب الحمل والإرضاء تدمنه.
Ọwọ́ ẹgbẹ́ mo bá ní ìyá láyé nísìnyí mi ìbá torí nǹkan kan wá owó máa sì torí ìyá mi wá. Kọ́ gbádùn. Ìyá ẹ wo wàhálà wọn ni. Nígbà tí ń kéwú lábàtà tí ń bá sálé kéwú, ìyá lọ́kọ́ sì ru aṣọ mi wá bá làjẹ́ àbàtà látú yóò sì rìn. Ó lè jòkó pé ẹsẹ̀ ẹ ro mí, ó lè jòkó bí ẹ̀mẹ́fà kó tó délé ìyá kéwú lábàtà. Yóò wá gbé báyìí, ń gbé ọ̀rọ̀ alájà bàtà òun nu, òun ló dúró ń ta òun àpè wọlé wa. Mi bá tó, mi bá tẹ wá, mi bá bẹ ni mi bá torí nǹkan kan, bá torí ìyá mi wọ́n wọ́n jẹ̀bi.
وحسب الحمل والإرضاء تدمنه.
Bọ́ọ̀bá ara sùn tí wàá ìyàwó rí ọjẹ ṣé mẹ́wàá lọ́jẹ́ yọ márùn fàlàjà náà. Alájà ẹgbà márùn ẹ̀yìn iṣu tí yín nù ni. Bẹ́ẹ̀ bá gun yẹn ni, àbí bẹ́ẹ̀ bá sì ní kí sèǹdà kó gun yẹn fún yín níyà yín. Torí ìyá mi ò pé bẹ́ẹ̀ ti gun ò lè jọta wọn ẹ̀ tọ̀. Kí wọ́n gún kan fún ara wọn. Ra ẹran ẹlẹ́ran lọ́dọ̀ àwọn alájà ńlẹ̀ onímọ̀ nípa ọ̀rọ̀ ẹran 3,000 fún wọn gé wọ́n bá ti di dáa. Ó ti fọmọ rẹ kan tí wọn kọ́ máa tọ́jú wọn. Ọwọ́ akó lọ táǹkẹ̀ àwọn afọwọ́ alájà sí àwọn ńlá là sí. Àwa ni wọn náà là bọ̀. Ọpọ̀n ọ̀nù òtútù, ọpọ̀n ọ̀nù ooru, àbí bẹ́ẹ̀ kọ́ ni.
أحب الناس لي أمي.
Gbogbo ẹni mo lè fẹ́ràn jù náà nìkan kò sẹ́ni mo fẹ́ràn tó tó yá mi.
وما بالروح تفديني.
Ntọ́jà fẹ́ràn ìyá mi ju gbogbo Nǹkan lọ ni pé ìfẹ́ mi rẹ̀ dí tèmi ni àníjọba ṣe mí kó ṣeun.
فكم من ليلة قامت.
Ìyá mi ọkọ̀ nú òru tí ó dìde ńlẹ̀, bàbá mi ti sùn, ìyá mi ó sì ń dojú gbé mi, yóò máa pàtẹ fún mi. Bí n bá dákẹ́ ẹkún kó òun ó gbé lọ, kò ní sùn. Lọ́jọ́ kejì ọmọ àgbẹ̀ Ádámà ó sùn ní bẹ́ẹ̀ ni ìmọ̀ pé ń gbọ́hùn mi, ọmọ yìí ní sunkún lóru ní gẹ̀bí aago 2:30. Àwọn Aláàjì ti láàlà ṣe iṣẹ́ sọ̀ọ̀sọ̀ wọn ti dé, gbogbo àròyé sọ̀ọ̀sọ̀ òsì tí wọ́n ń ṣe, gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọ́n sọ ń kára, àwọn mọ́tà àwọn ní gbogbo ọ̀rọ̀ ọlọ́rọ̀ tí wọ́n sọ ń kára, àwọn ti sìn ìyanu ókè báyìí. Ìyá wa ń pàṣẹ fún mi, ìyá mi ń pàṣẹ fún mi pé kí n lè sùn. Ó tún yá àbúrú ni, ó tún bomi sìn mí la.
فكم من ليلة قامت على مهدي تضليني.
Iyọ̀ ẹni tí ó bá tọ́jú ẹ, ìyá tó bí àti bàbá tó bí kò lè rọ́nà lọ wájú Ọlọ́run.
تخاف علي من برد.
Ẹ rí Abdullahi méjì dáadé yìí ni bàbá wà lẹ́kọ̀ọ́ tí a bá wà nù yàrá mi tá a bá ń sọ̀rọ̀ torí òun ni mo wà pẹ̀lú mi. Bàbá wà nù yàrá tí bá sùn lórí bẹ́ẹ̀dì, yóò jókòó lórí sí àmà yóò bá mi sọ̀rọ̀ títí kó òun fi gbé mi lọ, yóò wá jáde. Òun ni máa ń kùn mí lórun, a máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀, èmi ò ti sùn, yóò wá jáde. Ọwọ́ ni a ó ní gbogbo ń tẹ́lẹ̀ fún un bóun bá ń délé báyìí lọ́la já lòun kọ́kọ́ lọ tó bí o. Bẹ́ẹ̀ wá ọjà lòun lọ ní wọ́n wọ ara nǹkan, wọ́n gbé tiwọn fún wọn, wọ́n ẹsẹ̀ máa gbé tiwọn àtìyàwó òun lọlé. Tọ́jú ìyá rẹ̀ dáadáa o.
تخاف علي من برد.
Ìyá mi máa bẹ̀rù nítorí mi, ẹ̀rí bó tutù bá mú, ẹ̀rí mi bó tutù bá mú, ìyá mi ọmọ báyà lérí mi yọ wọ̀sọ̀ wọ̀sọ̀ mọ́sà sàyà mi lẹ́sùn lórí ọlọ́.
ومن حر فتهميني ومن حر فتحميني.
Ọba tó nínú ooru ẹ̀mẹ̀ wá ní ọmọ sinra fún mi, ìyá mi ọmọ sinra kòró oorun sùn máa fẹ́ sin la wọ́n fẹ́ sin ọ yóò tó wá gbé kalẹ̀, mo gbé yẹn sínú atẹ́gùn pé kátẹ́gùn ọmọ fẹ́ sí yàn.
ومن ألم ومن مرض.
Ìyá mi nì yóò tún mọ bí tí ń lo òkè ní ọmọ lọlẹ̀, bí kankan bá ń ṣe mí yóò sì hàn lára ìyá mi. Bí n bá gbọ́ ẹ̀ta èrò yóò hàn lára ìyá mi.
ومن مرض.
Bí n bá ń sàárẹ̀ yóò hàn lára ìyá mi. Èsì alájà ẹ̀rọ alọ́mọ yìí ni, ọmọ yìí ni kò jẹun láti jẹrin, ọmọ mi ń yàgbẹ́ ni.
أناديها فتغطيني أناديها فتغطيني.
Ẹ̀yin tẹ́ ní wọn láyé, ẹ tọ́jú wọn o.
بالروح سوف أفديها كما بالروح تفديني.
Ọlẹ́mi náà mo fi gbogbo ẹ̀mí mi mo fi tọ́jú ẹ̀, bóun náà ti fẹ̀mí rẹ̀ tó fi dí gbogbo tí ọba sèmi náà gbá tí ń bẹ̀ lọ́mọ yìí kéé tí ń rákò. Bàbá gbọ́ pa lọ́sàrí jáde, kí ló dé tó lé wọn lọ́mọ tí ń rákò yìí ni yóò gbé nǹkan ẹ̀ lẹ́yà ní ẹ ṣeun ẹ ṣeun torí tiẹ̀ lé sáré.
كما بالروح تفديني.
Òun náà ti fẹ̀mí rẹ̀ dí tèmi, mi inú fi tèmi náà di tiẹ̀. Ìyá rẹ̀ wá darúgbó tán, kí ló wá fi sán lẹ́sàn.
الأم أستاذ الأساتذة الأولى.
Àwọn ìyá yìí sì ní tíṣà alákọ̀ọ́kọ́, gbogbo tíṣà ayé yányán, ìyá ni tíṣà alákọ̀ọ́kọ́. Bọ́ ọba yàgbẹ́ tẹ́tọ̀ bá fi ń ṣeré tábà ní ọmọ rẹ tí yàgbẹ́ tábà dàbí pé gbẹ́ náà ní tó fi ṣe tí àyè bá jáde yọ wá torí kọ́ wọ́n bá sí bẹ́ẹ̀ mọ́jọ́ mi yọ wá kọ́ ọmọ yóò jìnnà nígbà
الأم
ọkọ lẹ́kọ̀ọ́ pé tọ́ ọba tún yàgbẹ́ tẹ́ báwọn má fi ṣe é mọ́.
الأم أستاذ الأساتذة الأولى.
Bọ́ ọba lọ bí gáàsì tọ́ ọ̀rá kò débẹ̀ tó dúró lé gáàsì lérí báyìí tó ń yin alájà ọ̀nà ìgbé gáàsì yẹn rùn fáwọn ní Lùkù ti tún débẹ̀ déédéé ibẹ̀ náà ni ó ti dá ọdún yọ wà lọ́ndì paa tó ké ọ sọ fún ọ pé kọ́ mọ́ débẹ̀ mọ́.
الأم أستاذ الأساتذة الأولى.
Ọlọ́pọ̀ ọlọ́pọ̀.
شغلت مآثر مدى الآفاق.
Ọmọ adákùn ṣe dáadáa sí ìyá rẹ̀ àti bàbá rẹ̀.
شغلت مآثر مدى الآفاق.
Bọ́ ọba ní òun padà bọ̀ wá ní Yọ lánìyàn jáníyàn pé wọ́n tọ́jú ìyá mi àti bàbá mi jọ ẹ̀rí pé wọ́n tọ́jú wa ní Ọlọ́run kí wọ́n tọ́jú wa fa ìlà arba'ina sana.
Sana.
Ẹ̀rí báwọn kí wọ́n tọ́jú wa tí dábì gbòǹgbò ọmọ 40 ọdún. Tó a bá dọmọ 40 ọdún, Ọlọ́run kí ìyá àti bàbá kí wọ́n yọwọ́ lọ́rọ̀ wa. Ṣé wọ́n wá yọwọ́? Àwọn ìyá nìyí máa tọ́jú wa tí wọ́n èkú ni.
Alihum rọ́dọ̀.
Ah, gbogbo ẹ̀yin abiyamọ, lágbára Ọlọ́run, ẹ̀ ní láńtà lọ́wọ́ sàrí ọmọ yín.
In ta'ahada al-haya.
Àwọn tá a ní bàbá wa kẹ́ wọn Ọlọ́run.
Bidhilli awraqa ayyama al-iraqi.
Ẹ rí Ọlọ́run bá tọ́jú gbogbo wọn.
Àmín.
Wọ́n bẹ lọ́hùn nísìn. Ìyá mi wáyé kò bímọ, ọ̀rẹ́ nìkan ṣe kúrò àdá òfin wọn ti sín.
La ilaha illallah.
Omi wáyé ó bímọ, àmọ́ tó bí wọn ò ní láárí. Wèrè ni wọ́n, ìmúkúmu làwọn mú kí láyé. Àwọn olóṣèlú wọn ń tẹ̀lé kí kò sí kan tó rántí pé bàbá mi wà tí ìyá àwọn kò wọ́n ṣàdúrà fún wọn, nǹkan kí nǹkan wọn mú kí. Omi sì wáyé ọ̀ráyé wá ọfọmọsáyé ọmọ gbàgbé àdúrà gbogbo wákàtí márùn-ún ọmọ fi kúrò aláwòrán ránṣẹ́. Irú ọmọ bẹ́ẹ̀ ni kọ́lọ́ ń jọ́ gbẹ̀yìn wa.
Àmín.
Ah ah, ẹ bá wọ bàbá rà máa sọ̀rọ̀ ìyá àti bàbá àní dákẹ́ mọ́. Ẹ bọ́ọ̀bá ti wọlé yóò dúró lójú ọ̀nà ni alájà ẹ máa wọlé lọ. Buhari wájọ́ mèké ni ọ̀dà ẹ ṣeun yóò ga lulẹ̀kùn kọ́lọ́ ọ̀fẹ́ kẹ́ni ni ọlọ́tàn ni yóò tún sí bukálukú ló ti wọlé ìlú atẹ́gùn tí ń fẹ́ yìí. Bàbá wa ẹ máa wá wà wọ́n mọ́ o, ẹ máa bọ̀ à ẹ wọlé ni wọn náà mú nínú ni bàbá màmá àjọ mèké àbí kí á jẹ ṣé màá àjọ mèké ni? Wọ́n wà wú yẹn báyìí pé ẹ sátìlẹ̀kùn ẹ wà wọn ya bàbá mélòó ni ó dúró di ọ ọtọ́ òun ti lè sùn tí ń gbẹ́kọ̀ tó wọlé bó ti wọlé ni wọ́n lọ́mọ. Ọba kọ́dà kó mu apẹ̀rẹ̀ kan tán kó tó wọlé, àmọ́ tìyá kọ́ làwọn Ọlọ́run wá fi sàn àwọn ìyá tẹ̀lé ẹ̀sán olóore. Bọ́mọ bá kọ́ ní tẹ́nísì tẹ́ bá wá bí pé ta ló wàá gbé lọ jí àrò yìí ah bí àtàwọn alájà alájà ń lọ àmọ́ àwò yìí yàn yìí ọ̀tán wọ́n sọ bàbá òun nùnú.
La ilaha illallah.
Wọ́n ju bàbá nùnú. Bàbá ra mọ́tò ń gbọ́ mọ́ lọ ra mọ́tò kan wọ́n lọ ògùn mọ́lẹ̀. Àwọn alájà mọ́ ra fún wọ́n máa gbé lọ jí mọ́. Èmi ń kọ́ àárà tí iná bàbá yá wọ́n sọ wípé owó rìn ṣe owó rìn ṣe ẹsẹ̀ rí ọ̀fẹ́ yọ̀fẹ́ ẹ̀jẹ̀ mọ́ títì. Kò sí kan láyé ẹ̀rì ìyálọ́mọ kọ̀kọ́ dákọ̀. Ọlọ́run wá fi san wọ́n lẹ́san. Wọ́n ṣe wàhálà lórí wa púpọ̀. Ọlọ́run bá tọ́jú àwọn ìyá wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ ní ìyá tẹ ní bàbá, Ọlọ́run sábà yín tọ́jú wọn.
Àmín.
Ọlọ́run kó sásìkì fún yín tẹ́ fi tọ́jú wọn.
Àmín.
Ọlọ́run má dá yín dá bùkátà ara yín.
Àmín.
Ọlá la ilaha illallah.
Àmín.
Ní wáàsí wàyà àfẹ́kọ́ máa jẹ́ wọ́ǹdọ̀rùkù mọ́. Tí wọ́n ti ń jẹ́ wọ́ǹdọ̀rùkù jù lórí íńtánẹ́ẹ̀tì kò dáa. Gbogbo oṣù kọ̀ọ̀kan a máa ṣe wáàsí lẹ́ẹ̀mejì nínú ẹ̀ péré. Ẹ̀ẹ̀mejì ni ó sì tẹ̀léra wọn ni. A ṣe jímọ̀, a tún ṣe jímọ̀ kejì, a tún sinmi. Àfẹ́kọ́ máa jẹ́ wọ́ǹdọ̀rùkù mọ́. Má jẹ́ wọ́ǹdọ̀rùkù kan, àwa náà ò ní ká kó má ebi wọ́n ti ṣe jọ jímọ̀ ní bọ̀. Ẹ̀ ń sọjà lè mọ̀ lọ lónìí, a sì lọ jọ jímọ̀. Èèyàn ńlá kan ló pè mí báwọn. Ah, wọ́n ní mò ń wò yín Friday Friday. Wọ́n ní bọ̀t mi ẹ má máa ṣe ń wo Friday. Èèyàn ńlá dẹ̀ ní wọ́n ní ẹ má máa ṣe ń wo Friday mọ́. Ẹ bá ṣe wọ́n là irú ẹ̀rí ẹ ṣe lẹ́ẹ̀mejì Friday kan. Ẹ tún fi ẹ lọ. Jíìn oṣù mi ẹ tún ṣe ẹ̀ẹ̀mejì. Wọ́n lábì kẹ́ ṣe lẹ́ẹ̀kan kó tó di jímọ̀ mi, kó tó di oṣù mi. Mo tún wá ní wọ́n wí fáyé bí àti azadọ́sì la kọ́kọ́ sọ nígbà tá à ń bẹ ní sóbì. Wọ́n á ní wọ́n sọ fún jàmá. Sáà ti ṣe lónìí nísìnyí àti ní ìjẹjọ náà bí ó tún di oṣù tí ń bọ̀. Ọlọ́run ò ní pa wá.
Àmín.
A fẹ́ gbowó àdúrà. Mo sọ fún yín, mo ní ma mú 50 50 naira wá. Ọyẹ mo wá àdúrà wá. Àwẹ̀ ń tí ọ̀ málìkà wà ní ìṣẹ̀lẹ̀ alẹ́ yìí. Ọ̀rẹ́ mi onírùngbọ̀n ní lọ wọn mọ́ dá mọ́ 50 50.
Báwo ẹ ti mú jọ? Ọlọ́run ọgbà bàbá ọlọ́mọ tá lọ sí wá síbẹ̀ ní ńjọ́ wọn níjọ́ mẹ́sàn-án, níjọ́ mẹ́sàn-án là lọ́dún ẹ̀. Wọ́n ní ókè a jẹ́ pé a ṣe jímọ̀ tí ń bọ̀ àbíjọ́ mẹ́ẹ̀ẹ́dógún, a ṣe jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Èwo ní jẹ́ 17, 14?
Ọ̀sẹ̀ mẹ́rin ló wà ní oṣù. Jímọ̀, jímọ̀ kan, jímọ̀ kejì, jímọ̀ kẹta, jímọ̀ kẹrin. Gbogbo jímọ̀ mẹ́rẹ̀ẹ̀rin ló ní déètì. Wọ́n yí sáà ká sọ pé 7 Saturday àkọ́kọ́, 7 and 14 Saturday kejì, bóyá 7 and 14 àbí méjì àkọ́kọ́ àbí
Àbí jọ́ mẹ́ẹ̀ẹ́dógún, jọ́ mẹ́ẹ̀ẹ́dógún, yọmọ jẹ́ méjì lóṣù.
Kí ló wí?
Jọ́ mẹ́ẹ̀ẹ́dógún, jọ́ mẹ́ẹ̀ẹ́dógún.
Tá a bá ti ń wọ́ọ̀kì lórí déètì gbogbo aláwọ̀ déètì.
Bá a ṣe ṣe lónìí nísìnyí, ó tún di jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Bá a ṣe ṣe lónìí nísìnyí, ó di jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Bá a ṣe ṣe lónìí, ó di jọ́ mẹ́ẹ̀ẹ́dógún.
Bí ó ti máa lọ́nu òkè sí bá a ti ṣe lónìí nísìnyí, ó tún jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Ṣe é gbọ́ báyìí? Ẹ̀ẹ̀mejì náà ní ọjà ṣiṣẹ́. Èyí ń dá o. Sá a ti ṣe lónìí báyìí, ó tún jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Ẹ dákun, ẹ gbọ́ bá a ti wí, a ti ṣe lónìí, ó tún jọ́ mẹ́ẹ̀ẹ́dógún. Bá a bá tún ṣe jọ́ mẹ́ẹ̀ẹ́dógún, a bá tún ṣe jọ́ mẹ́ẹ̀ẹ́dógún nìyẹn, ìjọ́ mẹ́ẹ̀ẹ́dógún náà ló tún dá. Ó ti dá a báwọn. Abdullateef àti aládìẹ wọ́n mú 500 500 wá máa gbà á. Afẹ́ká gbowó tán kásàdúrà ni o, ẹ dúró kásàdúrà o. Ọ̀yà ẹ̀ka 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 kíákíá kámọ̀ yìí tọ́ jẹ́. A àti lówó tọkọ̀ tẹ́tẹ́lẹ̀ o. Àmì o, àti ní owó tó pọ̀ dáadáa fa obi 400,000. Àwọn eléré ibú bá jí kó. Wàláyé Ọlọ́run ó bí wọn. Owó jàmọ́. Àwọn òtún mọ̀ pé wọ́n yìí sèyàn rí. Àtúntò máa ń gbé ó sì ní àmánà. Àṣeyín mú sí wa ní. Eléré ibú. Wọ́n máa ń kó kí bí ẹyẹ, ọ̀kan kó la kéré bí ata. Èló ló jẹ́ ẹ̀fẹ́ yìí? 15 lárí yìí náà tó. Ah, 15 kọ́ wa. Ọjà ₦3,030. 3,130. Afẹ́kọ́ pé four ni. Afẹ́kọ́ pé four. Afẹ́kọ́ pé four. Ó di ń bọ́lẹ̀ o. Ó ti di 330 báyìí. Tatún ni. Allahu Akbar. Aládìẹ nù ní 500. Ó ní masari ọmọ.
Àmín.
Abdulateef Asados ókè 4,000. Gbogbo yín lọ́wọ́ yóò lé ẹ̀yin náà kún lóore.
Àmín.
Yóò lé yín kún lásìkí.
Àmín.
Ọlá Qur'anul Azim.
Àmín.
Yóò lé yín kún ní gbogbo ẹ̀mí.
Àmín.
Ẹni bá sàmì Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fáwọn náà.
Àmín.
Gbogbo ẹ̀yin ìyá wa àgbàlagbà àti bọ̀tán yóò da. Wàláyé ẹ̀ sọ kabire.
Àmín.
Ẹ̀ sì ra láfíà dé láfíà.
Àmín.
Ọlọ́run ò ní ka yín kò kanú ilé.
Àmín.
A ní pa yín tì sí rígun ilé.
Àmín.
Ọlá àyà àti bàbá tẹ tara wọn jáde.
Àmín.
Ọlọ́run ti ṣe fún yín nù ni.
Àmín.
Àwa náà tá a jọ mọ wọn, Ọlọ́run jọ da fáwa náà.
Àmín.
Ọlọ́run jọ yẹ wa kalẹ̀.
Àmín.
Ṣàánú wa Ọlọ́run.
Àmín.
Aṣọ ọ̀fọ̀ mọ́jẹ́ abá wọn wọ̀.
Àmín.
Aṣọ àpadà sí ibú mọ́jẹ́ abá wọn wọ̀.
Àmín.
Aṣọ kò rí kan ṣèkan Ọlọ́run mọ́jẹ́ abá wọn wọ̀.
Àmín.
Ó ń bo wọn tún gbé lọ bí báyìí ní ìdákun lórí àìsàn ọlọ́mọjọ ṣẹlẹ̀ sẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Wala la ilaha illallah.
Àmín.
Bisimilahi inna a'tayna.
بسم الله الرحمن الرحيم.
إنا أعطيناك الكوثر فصل لربك وانهر إن شانئك هو الأبتر.
Salatu rabbi wa salamu ala abina Alaji Àgbà.
Olúwa salatu rabbi wa salamu, salatu rabbi wa salamu ala abina Alaji Àgbà.
Salatu rabbi wa salamu
wa salamu
ala abina Alaji Àgbà.
Salatu rabbi wa salamu, salatu rabbi wa salamu.